Gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ all the time pé ẹ wà careful, pàápàá tẹ bá ń lọ sórí àwọn pages káàkiri. Ẹ̀yin tẹ wà in the attitude pé kẹ́ máa drop number yín, kẹ́ máa béèrè àwọn questions tí ò make sense, tẹ máa fi jẹ́ kí àwọn olè kan wọlé sí yín lára. Ọ̀rọ̀ bèbè tí mo sọ, mo gbogbo ẹnu ni mo fi sọ pé mi ò ta bèbè fún, pé bèbè ò ṣe send sí Naija, pé owó tíyàn máa fi gbé bèbè lọ sí Naija gan, ó pọ̀ ju owó bèbè lọ. Gbogbo ọ̀nà ni mo fi sọ pé èmi Yínká, mi ò ní béèrè owó lọ́wọ́ anybody pé àmówó wá kinní kan àbí kó lọ sanwó sí account anybody láì jẹ́ pé mo wá kọ́kọ́ wá dárúkọ. Àwọn èèyàn wá sì wà gullible lórí péjì ẹ ló ń béèrè bèbè. Èmi Yínká, mi ní dẹ́nì kankan lóhùn lórí Messenger. Tí ìbámu ẹ tó bá bá mi sọ̀rọ̀ lórí Messenger, mi ò ní dá ẹ lóhùn. Àwọn ẹ̀yin tẹ́ ló ń sọ̀rọ̀ lórí Messenger, "I want bèbè, I want bèbè," ẹ̀ ń jẹ́ káwọn 419 máa kó máa wọlé sí la. Mi ò ní representative kankan ní Nàìjíríà tó ń ta bèbè o. Mi ò ní kẹ́nì kankan bá mi ta bèbè ní Nàìjíríà o. Mo sọ fún yín pé owó tí màá fi gbé bèbè wọ Nàìjíríà gan, ó ju owó bèbè lọ. Ìwọ Òjó Ọlájùmọ̀kẹ́, Òjó Ọlájùmọ̀kẹ́, Polaris Bank, mo fẹ́ kó o pè mí fúnra ẹ, torí tó o bá pè mí, màá mú ẹ síta. Tí n bá dẹ̀ mú ẹ síta, màá yẹ̀yẹ́ ẹ, màá dójú tì ẹ, màá drag ẹ, màá drag ẹ wọ Naija, torí through this bank account, màá fish ẹni tó ní account yìí síta. I'm telling you. Òjó Ọlájùmọ̀kẹ́, ó send account number, ó ní ìwọ ni representative mi tó ń bá mi ta bèbè. Ó ti gba owó lọ́wọ́ àwọn èèyàn, wọ́n ti sanwó sí account ẹ. Ó ti gbowó beads lọ́wọ́ àwọn as at September 5th. Ó gba 15,000 kan lọ́wọ́ èèyàn kan, ó tún gba 4,000 k kan lọ́wọ́ èèyàn kan, ó ní ó máa fi owó dispatch. Ìwọ Òjó Ọlájùmọ̀kẹ́ fúnra ara ẹ, mo fẹ́ kó pè mí fúnra ẹ lẹ́yìn. Nọ́mbà tó máa pè mí sí +447404851234. Tó o bá pè mí fúnra ẹ, máa fish ẹ out, á dẹ̀ worse fún ẹ. Ẹ̀yin tẹ́ fẹ́ jalè, ẹ mo lè jà. Òun fúnyàn ní bank account, kó tiẹ̀ jẹ́ pé wọ́n kọ́ ló ní bank account yẹn, pé o fẹ́ ẹlòmíì ló ní, máa fish ẹ out with this account. Òjó Ọlájùmọ̀kẹ́, Polaris Bank, máa fish ẹ out. Ìwọ ló ń gbowó tó níwọ representative mi ló ń bá mi ta bèbè ní Nàìjíríà. Mi ò ní representative kankan o. Ẹ̀yin èèyàn, ẹ má wà gullible. Ẹ̀yin èèyàn, ẹ má ya ọ̀dẹ̀ o. Mi ò rán ẹnì kankan níṣẹ́ o. Mi ò ní kéèyàn kankan bá mi ta bèbè o. Tí n bá ní ẹni tí n bá fẹ́ ta nǹkan ní Naija, tí n bá fẹ́ ní representative, nǹkan tẹ́ ẹ̀ bá ti gbọ́ lẹ́nu mi lórí show, tẹ́ ẹ̀ bá ti gbọ́ lẹ́nu mi, mo mọ right thing to do, màá kọ́kọ́ wá announce. Tẹ́ ẹ̀ bá ti gbọ́ lẹ́nu mi, torí ìyẹn sì ó larí mọ́, ó wá pè mí láàárọ̀ ẹ̀ pé ẹ I'm yet to hear from your representative. Ó ti gba owó lọ́wọ́ ẹ̀, ó ti sanwó sínú Òjó Ọlájùmọ̀kẹ́'s account. Tẹ́ ẹ̀ bá ti gbọ́ lẹ́nu mi, ẹ jẹ́ ẹ wo, ẹ wọ one chance ni o. Èmi ò ń bá wọn ṣe bẹ́ẹ̀, mi ń bá wọn hùwà mọ̀nàfìkì. Mo ti sọ pé mi ò ilẹ̀kẹ̀ ò ṣe é tà sí Nàìjíríà tó ló wọ́n. Owó tí máa fi gbé ojú owó lẹ̀kẹ̀ lọ. Ẹni tó bá níyàn l'abroad tí mo lè mú fún, ó lè bá mi transact business, but láti Naija kò possible. So tó bá ti lọ sórí page, tó lọ kọ̀ọ̀kan sórí Messenger tí wọ́n ti hijack ẹ, tó ti wá kó sí ẹ lórí, tó gbowó lọ́wọ́ ẹ, you're on your own. Mi mọ̀ nǹkan kan pa ẹ̀. Òjó Ọlájùmọ̀kẹ́, mo fẹ́ kó fúnra rẹ̀ pè mí, kó fi rẹ̀ wọ̀n. Tó o bá fi rẹ̀ wọ̀n, èmi ló ń bá tayò. You can do that on other platform, but not with me. Màá fish ẹ out, màá gbé ẹ síta, màá ká ẹ síta. So you better call me yourself, kó dẹ̀ wá sọ fún mi pé ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, kó dẹ̀ dá owó padà fún olówó. Àwọn tó ti gba owó lẹ̀kẹ̀ lọ́wọ́ wọn, tó ti gbowó bèbè lọ́wọ́ wọn, dá owó padà fún wọn, dá owó padà fún olówó, torí tí bá gbé ẹ síta, wàá ṣe ẹlẹ́yà gbogbo àgbáyé. Má jẹ́ kó rí bẹ́ẹ̀, kó má dẹ̀ dọ́rú ẹ̀ wò mọ́, kó dẹ̀ dá owó padà fún olówó. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ ti ra bèbè lọ́wọ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ ti ní testimony, fine. Ẹ̀yin tẹ́ ẹ tí ní testimony, tó bá fẹ́ kí n bẹ́ẹ̀ top ẹ̀ up, màá tún ní nǹkan tí màá fi top ẹ̀ up. Èmi ò ní so ọkọ ẹ mọ́lẹ̀ o. Èmi ò ní ní kọ́kọ́ ẹ má dóbò níta o. Mi ò ní ní kọ́kọ́ ẹ dìgbẹ̀wù dání pé kó má wojú obìnrin mi o. Bẹ́ẹ̀ o, ọkọ ẹ kò á máa, ọkàn ẹ á máa wà nínú òbò ẹ.
Òbò ẹ máa di ọ̀tún níwájú ọkọ ẹ ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ mi ò sọ pé ọkọ ẹ ò ní dóbò níta o. Mi ò sọ pé ọkọ ẹ ò ní jáde o. Èmi ò ní ṣe o. Bẹ́ẹ̀ wípé o fẹ́ top up pé ọkọ ẹ sẹ́, òbò ẹ á máa jẹ́ ọ̀tún lójú ẹ̀, máa top ẹ̀ up ni fún ẹ. Kọ̀ sí mi lẹ́yìn tó o bá ti ra bèbè lọ́wọ́ mi, tó wá fi pé bíyà ẹ kinní kan kinní kan, kọ̀ sí mi lẹ́yìn bọ̀. Mi ò ní sun ọkọ ẹ mọ́lẹ̀ o. Mi ì dẹ̀ ní kọ́kọ́ ẹ kí òbò kọ́kọ́ ẹ má dóbò míì. Òbò ẹ á wà lára òbò tó máa máa gba ọkàn ọkọ ẹ ni. Èmi ò ní ever bẹ́ẹ̀ sọ pé ìwọ ni mo máa bá máa tọ́jú òbò tiẹ̀ dé scale tí ọkọ ẹ ò fi ní wò mọ́jú. Ọkọ ẹ ò ní wo òbò ẹ mọ́jú bọ̀ pé kò ní wò bò míì. Èmi ò ní bẹ́ẹ̀ ṣerú ẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ larí mọ́ 419, congratulations. Èmi ti sọ fún yín o, mi ò ní representative bèbè kan anywhere o. Ire o, ó dàbọ̀.